Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ọlá ni fún Ọlọ́run wa.
All glory and honor to our God.
Ọlọ́run tó di Nàìjíríà mú tí ò jẹ́ ó wó.
The God that uphold Nigeria that does not allow it to scatter.
Ah, ògo yẹ o.
Glory belongs to you.
Olúwa ọmọ ogun, ìwọ náà ni o.
Lord of hosts, you are the one.
Ó jẹ́ gbogbo ó bẹ́ẹ̀lẹ̀.
You do not allow war to occur.
Ó jẹ́ á máa sá kiri.
You do not allow us to be running out of shelter.
Ó ṣe gan-an o.
Thank you. Thank you.
Jésù. Gbogbo ọkàn tó ń ran program yìí lọ́wọ́.
Jesus. Every soul that is helping this program, bless them.
Ẹ bùkún fún wọn. Àwọn tó máa gbọ́rọ̀ yìí lálẹ́ yìí.
Those that will listen to this word tonight, let this word inspire them to rely on you alone, to trust in you alone.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó ru wọ́n sókè. Láti lè sinmi lé ìwọ nìkan. Láti gbẹ́kẹ̀lé ìwọ nìkan. Àwọn tó rìnrìn àjò.
Those that embark on journey, you will not sleep in the pool of blood.
Ẹ ò ní sùn mọ́ gbàdá ẹ̀jẹ̀. Ah, lórúkọ Jésù, wọn ò ní jí yín gbé.
In Jesus' name, you will not be kidnapped.
Ẹ ó lọ rẹ, ẹ ó bọ̀ rẹ.
You will go safely and come back safely.
Gbogbo ẹni tẹ́ ẹ ran program yìí lọ́wọ́.
Everyone helping this program, it will not be finished for you.
Kò ní tọ́ fún yín. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Ní alẹ́ yìí, mo ń tẹ̀síwájú nípa àkórí wa ní àkókò bí èyí.
Tonight, I'm progressing in our topic in a time like this.
Èyí ní 22 oṣù kẹta 2023.
Today is the 22nd in the third month of 2023.
Ní àkókò bí èyí, part 3.
In a time like this, part 3.
Esther 4 verse 14.
Esther chapter 4 verse 14.
Nítorí bí ìwọ bá pa ẹnu rẹ mọ́ pátápátá ní àkókò yìí, nígbà náà ni ìrànlọ́wọ́ àti ìgbàlà àwọn Júù yóò dìde láti ibòmíràn wá, ṣùgbọ́n ìwọ àti ilé bàbá rẹ ni a ó parun. Ta ló sì mọ̀ bí nítorí irú àkókò báyìí ni ìwọ ṣe dé ìjọba?
For if thou altogether holdest thy peace at this time, then shall there enlargement and deliverance arise to the Jews from another place. But thou and thy father's house shall be destroyed. And who knoweth whether thou art come to the kingdom for such a time as this?
Gbogbo ènìyàn tó ń gbọ́ mi.
Everyone listening to me,
Àkókò yìí ṣe àkókò tó yẹ kó panu mọ́ o.
this time is not a time you have to keep shut.
Kì í ṣe kó máa bú èbú o.
It's not a time to abuse.
Kì í ṣe kó máa ru ìjà sókè o.
It's not a time to inspire fight.
Àkókò láti gbàdúrà sí Olúwa ọ̀run òun ayé tó ní ọkàn ọba àti ti ìjòyè.
But it's a time to pray to the host of heaven that owns the heart of the king and the chief.
Lórúkọ Jésù.
In Jesus' name, your life will not perish.
Ayé rẹ ò ní parun. Ilé rẹ ò ní parun.
Your house will not perish.
Nàìjíríà ò ní parun.
Nigeria will not perish.
Àwọn àlàáfíà.
It will be at peace.
Àmín. Ní àkókò bí èyí.
Amen. In a time like this,
Ọ̀rọ̀ púpọ̀ ni ẹ̀mí mímọ́ ti rán mi lọ́wọ́ láti sọ.
Holy Spirit have helped me to say so much word through this time like this.
Nípa àkókò bí èyí. Síbẹ̀, ẹ̀mí tún fi sí mi lọ́kàn láti tẹ̀síwájú nínú ọ̀rọ̀ náà.
Still, Holy Spirit placed it in my heart to proceed in the word
Kí àwọn apẹ̀yìndà lè padà sí ọ̀dọ̀ Jésù Kristi.
so that the backslider will come back unto Jesus Christ.
Àti àwọn tí ó ti rẹ̀ nínú ìrìn àjò ìgbàgbọ́.
And those that are tired in the journey of Christian.
Nítorí bí àwọn nǹkan gbogbo ti ṣe rí ní àkókò yìí.
Because of how everything is at this time, to inspire them, to go after their God.
Láti ru wọ́n sókè. Láti tọ̀ Ọlọ́run wọn lọ. Ìwé mímọ́ wípé.
The Holy Scripture says, John chapter 15 verse 5.
John 15 verse 5. John 15:5.
John 15 5.
Èmi ní àjàrà, ẹ̀yin ní ẹ̀ka, ẹni tó ń gbénú mi àtèmi nínú rẹ̀, òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Nítorí tí iye ara yín kò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan.
I am the vine, ye are the branches. He that abideth in me, and I in him, the same bringeth forth much fruit. For without me ye can do nothing.
Ọ̀rọ̀ ńlá rèé o.
This is a great word.
Tí bá wò fín ní àkókò bí èyí, ọ̀pọ̀lọpọ̀ ti sọ ìgbàgbọ́ nù.
If I look at it vividly, time like this, many people have lost faith.
Ọ̀pọ̀ ti kọ Ọlọ́run rẹ̀ sílẹ̀.
Many people have forsaken their God.
Ó wá hàn gbangba tí wọ́n kọ ilé Ọlọ́run sílẹ̀.
It's now clear that they left the house of the Lord.
Ọ̀pọ̀ ti kọ Ọlọ́run sílẹ̀, orísun ìgbàlà àti orísun ìyè wọ́n ti kọ̀ sílẹ̀.
Many people are forsaking God, the source of their salvation, because of how the country is, that there is no money, the city is hard, and diverse is of excuses.
Nítorí bí ìlú ti ṣe rí. Pé kò sí owó. Pé ìlú le. Àti onírúurú àwáwí. Nítorí náà, ọ̀pọ̀ ti sọ ìrètí nù.
So therefore, many people have lost hope.
Ọ̀pọ̀ ti rẹ̀wẹ̀sì.
Many people have become weary in prayer, and that some people don't understand anymore.
Nínú àdúrà. Àti wípé kò yé ẹlòmíràn mọ́. Ṣùgbọ́n ìwé mímọ́ nínú ìwé Hébérù orí 3 ẹsẹ̀ 12.
But the scripture in the book of Hebrews chapter 3,
Ẹ kíyèsára, ará, kí ọkàn búburú ti àìgbàgbọ́ kí ó má ṣe wà nínú ẹnikẹ́ni yín ní lílọ kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè.
Ará.
Take heed, brethren, lest there be in any of you an evil heart of unbelief in departing from the living God.
Ó ní ará, àwa ló ń bá wí o.
He said, brethren, is referring to us.
Má ṣe gba ìṣẹ̀lẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ní orílẹ̀-èdè mú ọ kúrò níwájú Ọlọ́run.
Don't let the occurrence happening in this Country to take away from God.
Wo irú àkókò bí èyí.
Behold, time like this,
Ó máa ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀dá gbogbo
it do happen in everybody's life during their lifetime.
ní ìgbà ayé wọn. Àwọn àgbà wípé ìgbà ò lọ bí òréré.
The elder say, time is not doesn't go smoothly.
Pé ayé ò lọ bí ọ̀pá ìbọn.
Life doesn't go smoothly.
Ohun tí àwọn àgbà ń sọ ni pé nǹkan kì í lọ gerere ní gbogbo ìgbà.
What the elderly one are saying is that things don't just go smoothly. Everything is not just rosy every time.
Pé àwọn àkókò kan á dẹ̀gbẹ́.
Sometimes it will be, it will bend.
Á bend, it will bend. Àwọn àkókò kan á lọ lẹ̀gẹ̀rẹ̀rẹ̀ slope.
Sometimes it will be on low sloping speed.
Ní ìgbà ní ìgbà tó bá tún yá, á tún sọjí padà.
At times, it will pick up.
Nítorí náà ní Bíbélì ṣe sọ wípé olúkúlùkù àkókò ní ìgbà wà fún.
That is why the Bible says there is time for everything.
Yorùbá máa wí pé ìgbà 10 ọba 10.
Yorùbá do say, he said 10 times 10 kings.
Ìgbà fífẹ́ ni àti ìgbà kíkọ̀ ni.
The times to love and the time to hate.
Ìgbà kíkó mọ́ra àti ìgbà títan títanù.
The time to embrace and the time to send away.
Nítorí náà, ní àkókò mìíràn nínú ìjọ Ọlọ́run, ìjì lè dìde, ọ̀tẹ̀ lè dìde, ìtúká lè fẹ́ ṣẹlẹ̀.
So therefore, at times in the church of God, storm might arise, conspiracy might arise. There might want to be, the house of God might want to scatter.
Àbí ìyapa láàárín àwọn ará.
There might be going away of the brethren, Division of the brethren.
Or division, division, division. Bákan náà, èdè àìyedè lè ṣẹlẹ̀ nínú ìgbéyàwó
Likewise, misunderstanding can happen in marriage or needy.
tàbí àìní. Ìgbà mìíràn ìgbógun tì lè dìde ní ibi iṣẹ́ ní ìgbà tí ìgbéga rẹ bá dé.
At times they might wage war against someone at the place of work. When your upliftment is near,
Pé báwo ni ó ṣe lè jẹ́ òun?
that how will it be you?
Gẹ́gẹ́ bí ìgbà Daniel
According to the time of Daniel, while he was in the land of captivity, that his mates conspired against him.
ní ìgbà tó wà nílẹ̀ ìgbèkùn tí àwọn ẹlẹ́gbẹ́ rẹ̀ dìtẹ̀ mọ́. Daniel orí 6 ẹsẹ̀ 3 àti 7.
Daniel chapter 6, verse 3 and 7.
Àwọn Yorùbá mìíràn, ìwé Bíbélì mìíràn ti Yorùbá.
Some Yoruba Bible says
Ẹsẹ̀ 4 àti 8 ní tiwọn.
4 and 5.
But ti English yẹn 3 and 7 ni.
English is 3 and
Nítorí ọba fẹ́ fi Daniel ṣe olórí àwọn alábòjútó.
Because the king thought to set him over the whole realm.
Nítorí ẹ̀mí tayọ wà ń bẹ lára rẹ̀.
Because there was an excellent spirit in him.
Nítorí èyí, wọ́n dìtẹ̀.
For this reason, they conspired.
Wọ́n ṣòfin pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ béèrè ohunkóhun lọ́wọ́ Ọlọ́run
They made a commandment that anyone must not ask anything from God, but from the king.
bí kò ṣe ní ọwọ́ ọba. Pé ẹnikẹ́ni tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run,
That whosoever requests from God, the law is that they should throw him inside the pit of the lion.
òfin ni wípé wọ́n jù sínú ihò kìnìún. Àdúrà mi fún ọ ni pé ní àkókò tí ìgbéga rẹ bá dé
My prayer for you is that the time that your upliftment will come, or when your glory comes,
tàbí tí ògo rẹ bá dé, tí ẹnikẹ́ni bá takò ó tàbí pé kò ní ṣeé ṣe.
if anyone antagonizes it, or it won't be possible.
Bí ìgbẹ̀yìn àwọn tó dìtẹ̀ Daniel ṣe rí,
As the end of those that conspired against Daniel was, likewise will their ending be.
bẹ́ẹ̀ ni ìgbẹ̀yìn wọn máa rí. Nítorí ihò kìnìún tí wọ́n ju Daniel sí, pé ibẹ̀ ló máa kú sí.
Because the lion's den that they threw Daniel, that he will die there.
Ṣùgbọ́n Ọlọ́run pa kìnìún ní ẹnu mọ́.
But the Lord shut him out of the lion.
Ṣùgbọ́n Ọlọ́run fa Daniel yọ jáde kó nínú kìnìún.
The Lord brought out Daniel from the lion's den.
Àwọn tí wọ́n dìtẹ̀ rẹ̀, wọ́n jù wọ́n sínú ihò kìnìún pẹ̀lú àwọn ọmọ wọn àti aya wọn.
Those that conspired against him, they were cast into the lion's den with their children and their wives.
Kìnìún fọ́ egun wọn túútúú.
The lion broke their bones.
Mo gbàdúrà, ìwọ máa borí ní àkókò tí ogun bá dìde tì ọ́.
I pray you will overcome at the time that battle arose against you.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Wò ó, ní àkókò bí èyí, àwọn ọ̀rẹ́ lè kórìíra rẹ
Behold, a time like this, friends might hate you or they should forsake you.
tàbí kí wọ́n kọ̀ ẹ́ sílẹ̀ tí ó kù ìwọ nìkan.
That you're left alone.
Bàbá àti ìyá lè kọ̀ ẹ́ sílẹ̀ nítorí ìhìnrere pé o gba Jésù.
Your father and your mother might forsake you because of gospel that you accepted Jesus.
Ìyàwó lè kọ̀ ẹ́ nítorí owó tàbí kò ṣiṣẹ́ lọ́wọ́ rẹ̀ tàbí nítorí nǹkan pọ̀ ní ọwọ́ rẹ̀.
Your wife might forsake you because of money or you don't have a job or because you don't have much with you.
Àwọn tí ẹ jọ ń jẹ,
Those that you dine together and you wine together, they might run away from you.
tí ẹ jọ ń mu, wọ́n lè sá fún ọ. Wò ó, má ṣe rò pé ó ti tán.
Behold, don't think it has finished.
Tàbí nígbà tí o gbójú sókè, tó fẹ́ gbé wálẹ̀, omijé ló ń jáde lójú rẹ̀.
Or when you lift up your eyes that you wanted to bring it down, it is tears that roll down your cheek.
Wò ó, má sọ ìrètí nù.
Behold, don't lose hope.
Wò ó, irú àkókò bí èyí, ó máa ń wá ni, ó sì máa ń lọ.
Behold, a time like this do come and go.
Mo fẹ́ sọ fún ọ.
I want to tell you, a time like this happened to Jesus
Irú àkókò bí èyí, ó ṣẹlẹ̀ sí Jésù tí gbogbo
that every
tí gbogbo all Mo tún sọ gbogbo àwọn ọmọ ẹ̀yìn.
All. I said all the disciples, they forsake him.
Wọ́n kọ̀ sílẹ̀. Gbọ́ ohun tí ìwé mímọ́ sọ.
Listen to what the Holy Scripture says.
Matthew 26 verse 69 to 75.
Matthew chapter 26, verse 69 to
Wọ́n máa bá mi ka ẹsẹ̀ 74 nígbà tí máa débẹ̀ ní sí.
We read verse 74 when I get there.
Ìgbà mẹ́ta ni Pétérù sẹ́ Jésù.
Peter denied Jesus three times.
Ìgbà àkọ́kọ́, ó wí pé èmi kò mọ ohun tí ìwọ wí.
The first time, he said, "I don't know what thou sayest."
Ìgbà kejì, ó wí pé ó tún fi èpè sẹ́ wípé èmi kò mọ ọkùnrin náà.
The second time, he said, He cursed himself and said, "I didn't know the man."
Pétérù nìyẹn o.
That was Peter.
Ẹni tí gbogbo wa ń pè ní amúgbálẹ́gbẹ̀ẹ́ Jésù.
The one that we call the friend of Jesus.
Kò síbi tí Jésù lọ tí ò sí mbẹ̀.
There is no place Jesus went to that is not here.
Wo tó sọ o.
Look at what he said.
Wá wo ìgbà kẹta.
Look at the third time.
Ẹ jẹ́ kó bá mi kà á.
Read it for me.
Matthew 26 verse 74.
Matthew 26, verse 74.
Nígbà náà ni ó bẹ̀rẹ̀ sí í búra àti sí ré wípé èmi kò mọ ọkùnrin náà. Lójú kan náà àkùkọ sì kọ.
Jésù.
Then began he to curse and to swear, saying, "I know not the man." And immediately the cock crew.
Ẹ wo Pétérù sọ pé òun mọ Jésù ní ọkùnrin náà nísìn.
Peter said he didn't know, and Jesus is the man now.
Pétérù yìí ló sọ pé Jésù Kristi ìwọ ni ọmọ Ọlọ́run.
It was Peter that said, "Jesus Christ, you are the Son of God."
Nígbà tí wàhálà àti ìdààmú dé.
When tribulation and trouble came, he said that man is not Christ anymore.
Ó ní ó wá ní ọkùnrin náà kì í ṣe Kristi mọ́. So irú ìgbà báyìí máa ń ṣẹlẹ̀ nínú ìgbé ayé àwọn nínú ìrìn àjò ìgbàgbọ́.
Time like this do occur during the journey of Christians. Don't kill yourself.
Èèyàn lè kọ̀ ẹ́ sílẹ̀.
People might forsake you. Don't kill yourself.
Ẹni tó lè ò lè kọ̀ ẹ́ sílẹ̀.
The person you don't think about might forsake you.
Wo ó lè sọ̀rọ̀ tó kù díẹ̀ tí wàá máa omi á máa bọ́ lójú ẹ̀ báyìí. Má worry.
He might talk to you that you might be shedding tears. Don't worry.
Wo irú àkókò bí èyí tí ó ṣẹlẹ̀ sí Jésù.
The time like this that happened to Jesus, likewise it happened to human beings.
Bẹ́ẹ̀ ni ó ṣẹlẹ̀ sí ẹ̀dá ènìyàn pẹ̀lú. Nítorí náà ni àwọn àgbà ṣe máa ń wí pé
So therefore the elders say,
ọwọ́ epo ni aráyé ń bà ní ńlá.
people lick the hand of palm oil.
Ó kì í bá ní láti ẹ̀jẹ̀.
They don't lick the hand of blood.
Ṣùgbọ́n gbọ́ ohun tí Jésù sọ.
But listen to what Jesus said.
Ó ti mọ̀ pé irú èyí máa ṣẹlẹ̀.
Because he knew things like this will happen.
Nínú ọkọ mi kà ní ìsìn.
We read it from John chapter 16 verse 32.
John 16 verse 32. Ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 32.
John chapter 16 verse 32.
Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí.
Listen to this word.
Gbogbo ènìyàn ni kó gbọ́ ọ̀rọ̀ yìí.
Everyone should listen to this word.
Nígbà tí ọba gbèsè rẹ̀ dé.
When people start with their character, remember this word.
Rántí ọ̀rọ̀ yìí o. Ọ̀yá mà.
Kíyèsí, wákàtí ń bọ̀, àní ó dé tán nísinsìnyí, a ó fọ́n yín káàkiri, olúkúlùkù sí ilé rẹ̀, ẹ ó sì fi èmi nìkan sílẹ̀, ṣùgbọ́n kì yóò ṣe èmi nìkan, nítorí tí bàbá ń bẹ pẹ̀lú mi.
Kíyèsí. Ó ń bọ̀. Hallelujah.
Behold, the hour cometh, yea, is now come, that ye shall be scattered, every man to his own, and shall leave me alone. And yet I am not alone, because the Father is with me.
Well, please don't be rejected when people forsake you or go away from you.
Má rí bákan tí àwọn ènìyàn bá kúrò lọ́dọ̀ rẹ̀ tàbí tí wọ́n fi ọ́ sílẹ̀.
One thing you need to remember
Ohun kan ṣo tí o nílò láti rántí ni wípé Ọlọ́run wà pẹ̀lú mi.
that God is with me. God is with me.
Ọlọ́run wà pẹ̀lú mi.
Let this be your goal.
Jẹ́ kí eléyìí jẹ́ ìlépa rẹ.
That God will not forsake you.
Wípé Ọlọ́run kò ní kọ̀ mí sílẹ̀.
Yóò dára fún ọ.
And it shall be well with you.
Àmín.
Amen.
Bí àkókò bí irú èyí ní a rí ọmọ ọba.
Time like this, we saw
Please, please, please.
a prince that his name was Absalom.
Tí orúkọ rẹ̀ ń jẹ́ Absalomu. Ó gbógun ti bàbá rẹ̀.
He went against his father, King David, that sent him away from the throne.
Ọba Dáfídì. Tí ó lé kúrò lórí ìtẹ́. Samuel 15, Samuel kejì 15 verse 14 and 30.
Second Samuel chapter 15 verse 14,
14 and 30.
14 and 30.
Bíbélì wípé Dáfídì ń sọkún bí ó ti ń lọ.
The Bible says David was weeping as he was going.
Ó bo orí rẹ̀.
He covered his hair.
Ó ń lọ láì ní bàtà ní ẹsẹ̀ rẹ̀.
He was going without a shoe on his feet.
Gbogbo àwọn tí ó wà ní ọ̀dọ̀ rẹ̀ wọ́n sọkún.
Everyone with him was shedding tears.
Lórúkọ Jésù.
In Jesus' name, the battle that will send you away from the town will not rise against you.
Ogun tó máa lé ọ kúrò nílùú kò ní dìde sí ọ. Wò ó.
Behold,
Wọn ò ní fi èdìdì ọmọ rẹ sí ọ.
they won't enchant your children against you.
Wọn ò ní fi èdìdì ìyàwó rẹ sí ọ.
They won't enchant your wife against you.
Lórúkọ Jésù.
In Jesus' name, everyone you love, devil will not you make use of them to you.
Gbogbo ẹni tó fẹ́ràn. Èṣù ò ní yá wọn lò sí ọ. Gbọ́ mi.
Listen.
Wọ́n wo ni wọ́n ti lé jáde Nínú ilé
Who are those that have been sent away from the house or from work?
tàbí níbi iṣẹ́? Ọlọ́run tó jà fún Dáfídì tó fi padà sórí ìtẹ́ yóò jà fún ọ.
The Lord that fought for David, that make him become the king, will fight for you, will restore you back to your good position.
Yóò dá a padà sí àyè rere. Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ní àkókò irú èyí, ìyàn mú tí kò sí jíjẹ, tí kò sí mímu fún wòlíì Èlíjà.
A time like this, there was famine, there was no food, there was no drink for Prophet Elijah.
Wò ó, Ọlọ́run pèsè.
Behold, the Lord provided.
Ó pèsè ní ọ̀nà tí ẹnìkan kò lè ṣàlàyé.
He provided in a way that no one could explain.
Wò ó, Ọlọ́run Èlíjà sì ń bẹ láàyè.
Behold, the God of Elijah is alive.
Tí ó bá jẹ́ òun ni Ọlọ́run rẹ̀
If he is your God
láti pèsè fún ọ.
to provide for you, He is there to provide for you in a miraculous What I'm saying is that
Ó ń bẹ láti pèsè fún ọ ní ọ̀nà ìyanu. Ohun tí mò ń sọ ni pé tó bá jẹ́ Ọlọ́run Èlíjà ní Ọlọ́run rẹ̀,
if God of Elijah is your God, He will provide for you miraculously.
á pèsè fún ọ lọ́nà ìyanu. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ebi kò ní pa yín.
All the ministers of God, you will not be hungry.
Áńgẹ́lì àṣírí bíbò á bò yín ní àṣírí.
The angel that covers secret will cover your secret.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ebi kò ní pa yín.
You children of God, you will not be hungry.
Ọlọ́run yóò ṣe ohun ìyanu àwárídìí.
The Lord will do a miraculous work.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Kí ni mo lè ṣe ní àkókò bí èyí?
What can I do at a time like this?
Mo ti sọ méjì.
I've said two.
Number one, fà rẹ̀ súnmọ́ Ọlọ́run.
The first one, acquaint yourself with God.
Job 22 verse 21.
Job 22:21.
Ẹ sinmi lé Ọlọ́run.
Rely on God. Depend on God.
Ah, Psalm 57 verse 1.
Psalm 57.
Number three.
Number
Gbé ìrètí rẹ lé Ọlọ́run.
Put your expectation on God.
I like hope. I need.
Oh,
Ah, put your hope on him. Psalm 78 verse 7.
Psalm 78 verse 7.
Psalm 78 verse 7.
Psalm 7.
Kí wọn kí ó lè máa gbé ìrètí wọn lé Ọlọ́run, kí wọn kí ó má sì ṣe gbàgbé iṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n kí wọn kí ó pa òfin rẹ̀ mọ́.
That they might set their hope in God and not forget the works of God, but keep his commandments.
Ní àkókò bí èyí, wàá gbé ìrètí rẹ lé Ọlọ́run.
A time like this, you put your hope on God.
Pé Jésù máa jíǹde ní ọjọ́ kẹta.
That Jesus will resurrect the third day is an hope and it was fulfilled.
Ìrètí ni. Ó sì ṣẹ. Kí ló ń pè ní ìrètí?
What do we call hope?
Ìrètí ní ọjọ́ ọ̀la rẹ.
Hope is your future.
Kí ló ń pè ní ìrètí?
What is hope?
Ìrètí ní àyànmọ́ rẹ.
Hope is your destiny.
Kí ló ń pè ní ìrètí?
What do we call hope?
Òun ni ohun tó fẹ́ dà.
Hope is what you want to become.
Bíi dókítà, engineer, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Like doctor, engineer, lawyer, and so on.
Governor, whatever.
Governor, or whatever.
Má jẹ́ kí ìrètí rẹ yẹ̀ nínú Jésù.
Don't let your hope be shaken in Jesus.
Nítorí òun ló máa bá ọ ṣe.
Because He is the one that will do it.
Jeremiah 17 verse 13a.
Jeremiah chapter 17 verse 13a.
Ó ní pé Olúwa ní ìrètí Ísírẹ́lì.
He said, "The Lord is the hope of Israel."
Jẹ́ kí Olúwa tí Ísírẹ́lì ní ìrètí wọn. Jẹ́ kí Olúwa tí Ísírẹ́lì ní ìrètí.
Let the Lord that Israel have as a hope be your God.
Jẹ́ Olúwa rẹ. Mo gbàdúrà fún ọ.
I pray for you.
Gbogbo ibi tí onírètí sí, ilẹ̀kùn rẹ̀ ṣí fún ọ.
Everywhere you have hope, the door open unto you in Jesus' name.
Number four.
The fourth one.
Ní àkókò bí èyí, wà ní sùúrù.
Time like this, you will be patient.
Luke 21 verse 19.
Luke chapter 21 verse
Can you give me quickly?
Nínú sùúrù yín ni ẹ̀yin ó jèrè ọkàn yín.
In your patience possesses ye your soul.
O ti bàbá nínú sùúrù ẹ ló máa ti jèrè ọkàn rẹ.
You possess your soul through your patience.
Nínú sùúrù ni Ọlọ́run máa ti mú èròǹgbà rẹ ṣẹ.
God will fulfill everything you desire through your patience.
Ohun gbogbo ni àkókò wà fún.
There is time for everything.
Má ṣe kánjú ju Ọlọ́run lọ.
Do not be in haste than God.
Kó lọ ka Rome 15 verse 4.
Go and read Rome chapter 15 verse 4.
Number five.
The fifth one.
Jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run gbé ọ ró.
Let the grace of the Lord uphold you.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo lẹ ní ọ̀rọ̀ yìí.
You, the servant of God, owns this word.
Gbogbo ẹ̀yin àyànfẹ́ ní ọ̀rọ̀ yìí.
You, beloved, owns this word.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ lè ka ọ̀rọ̀ yìí sókè.
The minister of God, you might read this word louder.
Ẹ rí ohun tí mò ń sọ ń bẹ̀.
You will see what I'm saying here.
Ní àkókò bí èyí, jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run gbé ọ ró.
Time like this, let the grace of God uphold you.
Acts 20 verse 32.
Acts chapter 20 verse 32.
Ǹjẹ́ nísinsìnyí, ará, mo fi yín lé Ọlọ́run lọ́wọ́ àti ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ tí ó lè gbé yín dúró, tí ó sì lè fún yín ní ìní láàrin gbogbo àwọn tí a sọ di mímọ́.
And now, brethren, I commend you to God and to the word of his grace, which is able to build you up and to give you an inheritance among all them which are sanctified.
Ní orúkọ Jésù, o ò ní ṣi oore ọ̀fẹ́ lò.
In Jesus' name, you will not misuse of grace.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ló máa gbé ẹ ró tí o ò fi ní lè ṣubú.
The grace of God will uphold you for you not to fall.
Ní gbogbo àkókò ìjì,
All The time of storm, During the time of tribulation,
Àbí àkókò wàhálà. Oore ọ̀fẹ́ rẹ̀ máa gbé ọ ró.
His grace will uphold you.
Mo fẹ́ kó jọ kó sọ́ di àdúrà.
I want you to turn it to prayer.
Oore ọ̀fẹ́ Ọlọ́run gbé mi ró.
The grace of God uphold me in everything I'm passing through.
Nínú gbogbo ohun tí mò ń là kọjá. Number 6.
The sixth one, the art of service.
Ọkàn ìsìn. Ọkàn láti sìn.
The art to serve Him. The time like this.
Zephaniah orí 3 ẹsẹ̀ 9.
Zephaniah chapter 3 verse 9.
I will read the MSB version by myself.
Mo máa ka MSP version fúnra mi.
Oya, ẹ̀ka, please, ẹ̀ka Yorùbá.
Nítorí nígbà náà ni èmi ó yí èdè mímọ́ mi sí àwọn ènìyàn, kí gbogbo wọn kí ó lè máa pe orúkọ Olúwa láti fi ọkàn kan sìn ín.
Ọkàn kan sìn láti sìn, yes. Serve. Yeah, read it.
For then will I turn to the people a pure language, that they may all call upon the name of the Lord to serve him with one consent.
So serve God of turning around
Ẹ sìn Ọlọ́run ìyípadà Ní àkókò bí èyí.
in the time like this. Listen to MSB version.
Ẹ tẹ́tí sí MSP version.
He said, "In the end, I will turn things around for the people.
Ní òpin rẹ̀, máa yí ohun padà fún àwọn ènìyàn.
I will give them a language undistorted,
Máa fún wọn ní èdè mìíràn ètí ò ní àbàwọ́n
unpolluted, words to address God in worship
láti lè bá Ọlọ́run sọ̀rọ̀ nínú ìsìn
and united to serve me with their shoulder to the wheel."
àti ní ọ̀kan ìṣọ̀kan láti sìn pẹ̀lú èjìká wọn sí.
This is my prayer for you.
Àdúrà mi rè sí ọ.
There shall be end to your problem.
Òpin á wà fún ìṣòro rẹ.
God has spoken.
Ọlọ́run ti sọ̀rọ̀.
There shall be end to your pains and agony.
Òpin máa dé fún ìṣòro rẹ.
There shall be end to your loneliness.
Òpin máa dé fún ìdánìkanwà rẹ.
There shall be end to your barrenness.
Òpin máa dé sí ìyàgàn rẹ.
There shall be end to failure in your life.
Òpin máa dé sí ìjákulẹ̀ nínú ayé rẹ.
There shall be end to sickness.
Òpin máa dé sí àìsàn.
There shall be end to disappointment in your life in Jesus' name.
Òpin máa dé sí ìjákulẹ̀ sí nínú ayé rẹ lórúkọ Jésù.
I have seen God turning things around for good.
Mo ti rí tí Ọlọ́run yí ohun padà sí rere.
Both in the Bible time,
Nípa nínú Bíbélì, nínú ayé àwọn ènìyàn, àti nínú ayé mi àti iṣẹ́ ìránṣẹ́.
in people's lives, and in my life and ministry. At the Red Sea, He turned Red Sea to pathway.
Ní òtí Òkun Pupa. Ó sọ Òkun Pupa di ìyàngbẹ́ ilẹ̀.
This is my prayer.
Èyí ni àdúrà mi sí ọ.
Ọ̀nà tó dí.
All your ways are blocked.
Ó là ní orúkọ Jésù.
It will be open in Jesus' name.
Alágbára ènìyàn tó ní òní kọjá.
The powerful one that say you will not go.
Ọwọ́ Ọlọ́run kó tì ṣubú.
The hands of the Lord should put them away.
Àmín.
Amen.
God will turn your situation around for good in Jesus' name.
Ọlọ́run máa yí ìtàn ayé rẹ padà sí rere lórúkọ Jésù.
He will turn your sickness to good health.
Ó máa yí àìsàn rẹ padà sí ìlera pípé.
You shall have testimony and fullness of joy this time in Jesus' name.
Ó máa ní ẹ̀rí àti ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ ní àkókò yìí ní orúkọ Jésù.
I made a promise today.
Mo ṣe ìpinnu kan.
I'm still going to preach on God of turning around.
Mo sì máa wàásù lórí Ọlọ́run ìyípadà.
But serve Him in the time like this.
Ṣùgbọ́n sìn ní àkókò bí èyí á dára fún ọ.
God bless you. I've sent the message.
Ọlọ́run, mo ti sọ ọ̀rọ̀ náà jáde.
Mo ti sọ bí o ti rán mi.
I said it as you sent me.
Jẹ́ kí àwọn èèyàn gba ọ̀rọ̀ rẹ gbọ́.
Let people believe your word so that they could trust in you.
Wọ́n lè gbẹ́kẹ̀lé ọ. Wọ́n lè sìn ọ́ lákòókò yìí.
For them to serve you this time.
Wọ́n lè fara mọ́ ọ.
For them to acquaint unto you. For them to have hope in you.
Olúwa ràn ẹnìkan lọ́wọ́.
Lord, help each and every one. Amen.
Lórúkọ Jésù.
In Jesus' name, you will not be put to shame.
Ojú ò ní tì ọ́. Ó ní bá àkókò yìí lọ.
You will not go with this time.
Ọlọ́run á tẹ̀mí rẹ̀ sí.
The Lord will spare your life.
Program yìí lọ́wọ́.
Everyone is supporting this program, it shall be well with you. Rock City, you should be at peace.
Ẹ̀yin ọmọ Resurrection Bible Church.
Children of Resurrection Bible Church, the peace of the grace of God shall uphold each person.
Ọlọ́run kò gbé yín ró. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó gbé ẹnìkan ró o.
Amen.
Ní agbára Ọlọ́run.
By the power of God, next week on Rock City, 101.9 FM, 8:30 to 9.
Ní Rock City. 101.9 FM. 8:30 to 9. A ó pàdé.
We'll meet.
Àlàáfíà fún ọ.
Peace unto you.
WhatsApp mi. Lórí message tó máa pè fún ọ.
WhatsApp me. On the next number they call I'll send this message.
Message sí ọ. Àmín.
Amen.
Àlàáfíà.
Peace.